Ṣé lótìtọ́ ni wípé Oríyọmí Hamzat ni ó mú Ṣèyí Mákindé wọnú òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ láàrin àwọn méjèèjì tó fi di wípé Oríyọmí Hamzat ti ń gbé pẹ́rẹ́gì kaná gbéná wojú Ṣèyí Mákindé, tó sì sọ wípé òun lòún mú wọnú òṣèlú? Ṣùgbọ́n bí Oríyọmí Hamzat ṣe ń sọ ògúlùtù ọ̀rọ̀ sí Ṣèyí Mákindé náà ni Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ó lẹ̀ nídàárọ̀ ọ̀rọ̀, èyí tó fi ń ṣe ìtàkùrọ̀sọ àti ìfàfà láàrin ara wọn. Gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ wípé ìsọ̀rọ̀ ní ìgbèsì, ìsúnkùsí ní ìgbésẹ̀ gangan. Gómìnà Ṣèyí Mákindé ti lẹ ìdàrọ̀ ọ̀rọ̀ padà sí Oríyọmí Hamzat. Fọ́nrán yìí ni ó ṣàlàyé gbogbo rẹ̀.
Mo lè ti rí few people tí wọ́n lọ káàkiri pé àwọn fẹ́ jẹ gómìnà. Ẹlòmíì sọ ìwọ ìyẹn tó fi hàn mí lánàá pé ó lóun lọ mú mi wọnú òṣèlú. Ẹlòmíì lè sọ pé Ṣèyí Mákindé òṣèlú kò ṣe tọ̀hún. Èmi kọ́ mo fẹ́ contest fún gómìnà. Àwọn èèyàn Ọ̀yọ́ State, wọ́n ti fún mi ní opportunity to serve them. Ẹ lọ sọ nǹkan tẹ́yìn fẹ́ ṣe fún Ọ̀yọ́ State ni. Stop abusing Ṣèyí Mákindé. Ẹ abuse the people àti àwọn èèyàn, ẹ abuse ara yín.
Kí ni ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní apá ilẹ̀ Yorùbá, tó fi di wípé a ò lè gbéná kojú àwọn ajínigbé, agbébọn, apanilẹ́kúnjayé, èyí tí àlàbọ̀rùn tó sì ń di ẹ̀wù mọ́ wa lọ́wọ́ ní àwọn ilẹ̀ Yorùbá? Àwọn ajínigbé, agbébọn, apanilẹ́kúnjayé, bandits tó tún jẹ́ Fúlàní tún ti ṣòro bí agbọ́n ní ìpínlẹ̀ Ondo, ní ilẹ̀ Olújì. Àwọn àgbẹ̀ èyí tí wọ́n ń ṣe iṣẹ́ wọn jẹ́jẹ́ wọn nínú oko ní àwọn Fúlàní ajínigbé apanilẹ́kúnjayé yìí tún jí gbé, tó sì di wípé ìkan lára wọn ó gbẹ̀mímì ní àkàtà wọn. Kí wá ní àwọn ọba aláyé ní ilẹ̀ Olújì àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀, kí ni wọ́n ń gbé ní ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ àwọn èèkàn nínú ẹ̀yà Fúlàní, àwọn bíi Alhaji Atiku Abubakar, Sultan ti ìlú Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar kẹta, Emir ti ìlú Kano, Muhammadu Sanusi kejì, onímọ̀-ẹ̀rọ Rabiu Kwankwaso, Alhaji Abdulsamad Rabiu àti ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, Malam Nuhu Ribadu, kí ni wọ́n ń gbé ní ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Àṣé lóòótọ́ ní òwe àwọn àgbà tó ní wípé bí ikú ilé ò bá pani, tòde ò lè rí nípa. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì lórí bí wọ́n ṣe ń gbìdánwò láti jí ìyàwó bíṣọ̀bù kan gbé ní ìpínlẹ̀ Plateau. Ǹjẹ́ àti ẹ̀ lè jàjàbọ́ nínú òṣèlú ká mọ́ pín ìrẹsì àti búrẹ́dì ní orílẹ̀-èdè Nàìjíríà? Torí wípé bí àsìkò òṣèlú, pàápàá jùlọ àsìkò ètò ìdìbò, bí ó bá ti ń súnmọ́ etílé, láwọn ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi ni wọ́n máa ń pín ìrẹsì àti búrẹ́dì fún àwọn ará ìlú, èyí tí wọ́n sì máa fi ń gba ẹ̀tọ́ wọn kúrò ní ọwọ́ wọn láti fi ra ìbò wọn. Bẹ́ẹ̀ tún ni ọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, bí wọ́n ṣe ń pín àpò ìrẹsì àti búrẹ́dì fún àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ti tẹ olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ó ṣe ti gbá àwọn ènìyàn lóríṣiríṣi lórí wípé ó fẹ́ kó wọn lọ sí Jerusalem, ó sì gba òbítíbitì owó ní ọwọ́ wọn. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ohun kan tó ti di gbajúgbajà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wípé bí ó bá ti ń di àsìkò òṣèlú, ní àsìkò ètò ìdìbò báyìí, ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àti oríṣiríṣi àwọn àṣírí ni ó máa ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn olóṣèlú èyí tí wọ́n fẹ́ gbé igbá bò, tó sì fẹ́ jọ dìgbò sí àwọn ipò kọ̀ọ̀kan ní ẹ̀ka òṣèlú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí, ẹ̀ka òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti padà di ohun kan tó ti ń fẹjú kẹ̀kẹ́ báyìí láàrin àwọn ìkan olóṣèlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹni tí yóò jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027, pẹ̀lú bí adíje du ipò gómìnà tí ó tún jẹ́ ògúnnágbòǹgbò agbóhùnsáfẹ́fẹ́ tó ń dátọ́ lẹ́nu ìgbín, ìyẹn Oríyọmí Hamzat, pẹ̀lú bí ó ṣe ń sọ ògúlùtù ọ̀rọ̀ sí ìṣèjọba tó ń ṣe àkóso lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí a wà yìí, ìyẹn ìṣèjọba onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, wípé òun lòun mú Ṣèyí Mákindé wọnú òṣèlú, tí òun sì jẹ́ kí gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tẹ́wọ́ gba Ṣèyí Mákindé pẹ̀lú bí òun ṣe gbé sórí ní ọdún 2019 àti ní ọdún 2023, èyí tó sì ta Ṣèyí Mákindé fún gbogbo àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí Ṣèyí Mákindé sì lo ipa òun láti fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ yìí ni ẹni tí í ṣe Oríyọmí Hamzat tí ó sọ jáde, ẹni tí í ṣe adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí a wà yìí ni ó ti jẹ́wọ́ wípé ọmọ ọkọ lòun àti wípé òun èé ṣe ọmọ lọlé lọ mẹ́sì wá. Ó ti wá lẹ ìdárọ̀ ọ̀rọ̀ padà fún ẹni tí í ṣe adíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Accord, ìyẹn Oríyọmí Hamzat, wípé kí Oríyọmí Hamzat kó má lọ rò wípé òun ni ó mú òun wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ kí òun di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tàbí òun ló mú òun wọ ẹ̀ka òṣèlú lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ẹ ò bá gbàgbé, ẹ jẹ́ ká rán yín létí wípé gómìnà Ṣèyí Mákindé ni ó ti ń kọ́kọ́ dupò gómìnà nínú àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan kó tó di wípé ó bọ́ sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kó tó di pé ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ni ó ti kọ́kọ́ díje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Social Democratic Party, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tí kò wọlé, tí ó sì díje du ipò ọ̀hún ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà, èyí tí kò wọlé. Ṣùgbọ́n kó tó di àsìkò yìí, ẹni tí í ṣe Oríyọmí Hamzat ni kò tí ì di ènìyàn tí àwọn ará ìlú mọ̀ tí ó sì ti di gbajúgbajà. Ṣùgbọ́n ní ọdún 2019, èyí tí gómìnà Ṣèyí Mákindé tí ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú SDP tí ó sì lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ẹgbẹ́ òṣèlú alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi ibẹ̀ ni ó ti ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìfarakínra pẹ̀lú ẹni tí í ṣe Oríyọmí Hamzat, kó tó di pé Oríyọmí Hamzat àti Fresh FM, ìyẹn iléeṣẹ́ rédíò tó jẹ́ ti gbajúgbajà olórin Yínká Ayéfẹ́lẹ́, èyí tó sì ṣùgbà rẹ̀ láti lè ṣe ìpolongo ọ̀hún fún gómìnà Ṣèyí Mákindé kó tó di wípé ó rọ́wọ́ mú nínú ètò ìdìbò tí ó wáyé ní ọdún 2019, kó tó di wípé ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, gómìnà Ṣèyí Mákindé ni ó tún gbé ìgbésẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà kejì, kó tó di pé àwọn iléeṣẹ́ rédíò yìí, ìyẹn rédíò Àgídìgbò tó jẹ́ ti Oríyọmí Hamzat àti rédíò Fresh FM tó jẹ́ ti Yínká Ayéfẹ́lẹ́, kó tó di pé wọ́n tún ṣùgbà rẹ̀, èyí tí àwọn ará ìlú sì tẹ́wọ́ gbà á pẹ̀lú iṣẹ́ ribiribi èyí tí gómìnà Ṣèyí Mákindé ọ̀hún tóun náà ti ṣe. Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá rí báyìí, ṣé lóòótọ́ ni wípé Oríyọmí Hamzat ni ó mú Ṣèyí Mákindé wọ ẹ̀ka òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tàbí ó kàn ti ń mú ọ̀rọ̀ mátamọ́mátamọ́ láti lè fi tàbùkù bá gómìnà Ṣèyí Mákindé, àbí òótọ́ ọ̀rọ̀ gangan ni ó ń sọ ní ẹ̀ka òṣèlú? Ṣùgbọ́n Ṣèyí Mákindé ló ti wá dá lóhùn wípé kí ẹnikẹ́ni kó má kó èrìgì yóbì lára ẹni tó bá fẹ́ ṣe ìpolongo ìbò tiẹ̀, kó ṣe ìpolongo ìbò, kó má fi orúkọ òun, kó má fi sí ètò ìdìbò tàbí ìpolongo ìdìbò èyí tí ó ń ṣe, nítorí pé òun ò gbégbá ìdìbò mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wáá rọ àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wípé ẹnikẹ́ni tó bá ń wá tamọ́mátamọ̀ kí ó má da ojú rẹ̀ kọ òun mọ́, kó má dojú rẹ̀ kọ ẹni tí í ṣe adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APM, ìyẹn Allied People's Movement, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, nìkan máa dojú àwọn ọ̀rọ̀ wọn kọ, kó má da ojú ọ̀rọ̀ wọn kọ òun mọ́, nítorí wípé òun ò dupò kankan mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ ohun tó sọ síwájú sí i.
Mo dẹ̀ ti rí few people tí wọ́n lọ káàkiri pé àwọn fẹ́ jẹ gómìnà. Ẹlòmíì sọ ìwọ ìyẹn tó fi hàn mí lánàá pé ó lọ mú mi wọnú òṣèlú. Ẹlòmíì lè sọ pé Ṣèyí Mákindé òṣèlú kò ṣe tọ̀hún. Èmi kọ́ mo fẹ́ contest fún gómìnà. Àwọn èèyàn Ọ̀yọ́ State, wọ́n ti fún mi ní opportunity to serve them. Ẹ lọ sọ nǹkan tẹ́yìn fẹ́ ṣe fún Ọ̀yọ́ State ni. Stop abusing Ṣèyí Mákindé. Ẹ abuse the people àti àwọn èèyàn, ẹ abuse ara yín, because I'm not in the ring láti contest fún gómìnà mọ́. Why is it that Ṣèyí Mákindé ò ṣe lè ọkọ̀ ṣe tọ̀ òun ni ẹ̀ sọ káàkiri? Èmi tẹ́ ṣe wọ́n tí mo lè ṣe.
Onígẹ̀gẹ̀ ṣáájú, ó ti ba gẹ̀gẹ̀ jẹ́. Is it not this same Oriyomi that came to you? Mo wá ìletò kálukú, community kálukú, ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú mi, ó dẹ̀ reflect nínú result election. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ circular road dé ni mo mọ̀ tí mo wọ̀n àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Ẹ já fọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ lásìkò yìí, ìgbà wo gangan la máa jàjàbọ́ lọ́wọ́ ogun àwọn Fúlàní èyí tí wọ́n ń kógun jẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti fẹ́ sọra wọn di kànáńjẹ́gbọ́n, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn ní orílẹ̀-èdè yìí? Níbi bo gangan ni à ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Oríṣiríṣi ẹ̀yà ni ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó lé ní 240, ìyẹn 240. Ṣùgbọ́n ẹ̀yà kan ṣoṣo èyí tí ó dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1800 ni ó ti wá ń da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, èyí tí àwọn ìjọba àti àwọn adarí wa ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò sì rí nǹkan kan ṣe sí i, tí ó sì ti mú kí orílẹ̀-èdè Nàìjíríà kó gòkè àgbà nínú àwọn orílẹ̀-èdè èyí tí wọ́n ní ìdàlúrú àti ìpayínkeke tó pọ̀ jùlọ láwùjọ àgbáyé. Orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá wà ní ipò karùn-ún báyìí lágbàáyé, èyí tí ogun àti ìpani nípakúpa tí ó ti ń ṣẹlẹ̀ níbi bẹ̀, èyí tí ó sì ń wáyé láti ọwọ́ ẹ̀yà kan èyí tí ó tún kéré díẹ̀ nínú àwọn ẹ̀yà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹ̀yà Fúlàní. Kí wá ní àwọn ìgbésẹ̀ èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ yìí láti lè rí dájú wípé orílẹ̀-èdè Nàìjíríà tí a ti mọ̀ sí orílẹ̀-èdè tó ní àlàáfíà àti ìfọkànbalẹ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà ni ó ti wá ń padà di orílẹ̀-èdè tí ó ti di gbajúgbajà fún ìpani nípakúpa, ìgbésùmọ̀mí àti àwọn ìwà apá mìíràn èyí tí ó ń domi àlàáfíà orílẹ̀-èdè yìí rú? Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèkàn la lẹ́nu lọ́rọ̀ láàrin ìlú tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n tún wá nínú ẹ̀yà Fúlàní, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí. Àwọn bíi Sultan ti ìlú Sokoto, ìyẹn Alhaji Muhammadu Sa'ad Abubakar kẹta, Emir ti ìlú Kano Muhammadu Sanusi kejì, Alhaji Atiku Abubakar, onímọ̀-ẹ̀rọ Rabiu Kwankwaso, ẹni tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano Alhaji Abdulsamad Rabiu, tó fi mọ́ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò Malam Nuhu Ribadu, Malam El-Rufai, Sheikh Ahmad Gumi, Alhaji Abdullahi Ganduje, Alhaji Dikko Umar Radda, Alhaji Bala Muhammad, Alhaji Abdullahi Sule, Alhaji Nasiru Idris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìkànkùgù alẹ́nulọ́rọ̀ yìí ni wọ́n ní ìkìmí ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì lè dáṣà mọ́ kíọkíọ, tí wọ́n sì lè paná àwọn ogun àti ọ̀tẹ̀ èyí tí ẹ̀yà Fúlàní tí wọ́n ń kójà wá ní orílẹ̀-èdè yìí. Bí ẹ ò bá gbàgbé ìṣẹ̀lẹ̀ láabi èyí tó fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí orílẹ̀-èdè Ghana sì ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò lé àwọn Fúlàní kúrò ní orílẹ̀-èdè wọn. Bí ẹ ò bá gbàgbé, ọ̀pọ̀ lára àwọn ènìyàn tí a ti kà yìí ni wọ́n lọ sí orílẹ̀-èdè Ghana tó sì lọ pẹ̀tù sí ìjọba orílẹ̀-èdè Ghana nínú pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n fẹ́ máa dá wàhálà lẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Ghana, tó sì pẹ̀tù sí gbogbo wọn nínú wípé kí wọ́n jẹ́ kógun mí, kí wọ́n jẹ́ kógun sinmi. Kí wá ló dé tí wọ́n lè fi ṣe èyí ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi bá àwọn ènìyàn wọn sọ̀rọ̀? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló fà á tí wọ́n fi ń gbé irú ìgbésẹ̀ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà? Oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ti wá ń jẹyọ èyí tí ó ti ń kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú wípé kí ló lè fà á tí orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń jó àjórẹ̀yìn bí a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò nílẹ̀ yìí. Ká tún wá wò ó ní apá ti ilẹ̀ Yorùbá, àwọn nǹkan wo ni àwọn tí wọ́n jẹ́ olórí ní ilẹ̀ Yorùbá èyí tí wọ́n ṣe, àwọn tí wọ́n jẹ́ ọba aládé, àwọn ìkan alẹ́nulọ́rọ̀ láàrin ìlú tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá, tó fi mọ́ àwọn gómìnà gómìnà láwọn ìpínlẹ̀ tí ó jẹ́ ìpínlẹ̀ Yorùbá, kí ni wọ́n ń gbé ní ìgbésẹ̀ pẹ̀lú bí àwọn Fúlàní yìí wọ́n ṣe ti ń wọ àárín ìlú tí wọ́n sì ń dẹ́mi àwọn ènìyàn légbodò ní ìfọ́nà ìfọ̀nṣu, pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ alágbára mìíràn bí ó tún ṣe ṣẹlẹ̀ ní ilé Olújì ní agbègbè Òkè Igbó níjọba ìbílẹ̀ Òkè Igbó ní ìpínlẹ̀ Ondo, èyí tí àwọn Fúlàní adaranjẹ̀ tó ti sọra wọn di darandaran, tó tún sọra wọn di ajínigbé apanilẹ́kúnjayé, tó sì wọ ìlú kan tí wọ́n ń pè ní Pàrúbá ní ìpínlẹ̀ Ondo ní ilẹ̀ Olújì, tó sì lọ jí àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ tí wọ́n jí wọn gbé sá lọ, tí wọ́n sì tún béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà, ìyẹn ₦100 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ kó tó di pé wọn yóò tú àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ yìí sílẹ̀. Ṣùgbọ́n àwọn àjọ Àmọ̀tẹ́kùn ni wọ́n wá sakítí mápá tí wọ́n sì lọ gbéná kojú àwọn tí wọ́n jẹ́ ajínigbé Fúlàní yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ ìyájà pẹ̀lú wọn. Ṣùgbọ́n ohun tó burú jọjọ ni wípé ọ̀kan lára àwọn àgbẹ̀ èyí tí wọ́n jí gbé ọ̀hún ni ó dágbére fún ayé pòdìgbò ṣe ní àkàtà àwọn Fúlàní ajínigbé ọ̀hún kó tó di wípé wọ́n gba àwọn yòókù sílẹ̀ ní ọwọ́ wọn lẹ́yìn wákàtí 72, ìyẹn 72 hours, èyí tí wọ́n ti ń dọdẹ wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀gbẹ́ni Adétúnjì Adélẹ́yẹ, ni ó jẹ́ kó di mímọ̀ pé kó tó di wípé àwọn rí àwọn Fúlàní yìí, kó tó di pé àwọn rí wọn mú, àwọn ṣe wàhálà gidi, nítorí pé àwọn Fúlàní yìí ni wọ́n ń da àwọn ríboríbo káàkiri inú igbó èyí tí ó jẹ́ igbó ọba tí wọ́n ti kó àwọn ènìyàn yìí lọ, tí ó sì tó ọ̀pọ̀lọpọ̀ kìlómítà síbi tí wọ́n ti jí wọn gbé. Ó jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ takuntakun tí àwọn ṣe yìí ni àwọn Ṣe papọ̀ pẹ̀lú àjọ DSS, ìyẹn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Ondo, kó tó di pé wọ́n rí àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí, wọ́n rí wọn mú. Àwọn igbó ọba wa ní ilẹ̀ Yorùbá, kí ni à ń ṣe sí i kó tó di wípé àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí wọ́n lo ibi bẹ̀ gẹ́gẹ́ bí ibùba wọn láti máa fi ṣọṣẹ́? Bí ò bá gbàgbé, àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, igbó ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Oríire ọ̀hún náà ni wọ́n lò gẹ́gẹ́ bí ibùba wọn tí wọ́n fi kó àwọn tí wọ́n jí gbé ọ̀hún sí. Kí ló dé tí ó fi jẹ́ wípé inú igbó ọba, èyí tí ó jẹ́ igbó rìsáàfù ní àwọn ilẹ̀ Yorùbá, ni àwọn ajínigbé yìí ni wọ́n ń jẹ̀ sí tí wọ́n sì ń lò sí? Ó yẹ kí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ará ìlú tí wọ́n sì fi ń ké gbàjarè sí ìjọba wípé kí ìjọba ṣe ìrànlọ́wọ́ láti rí i dájú wípé wọ́n fọ́ gbogbo inú igbó ọba, èyí tí ó jẹ́ igbó rìsáàfù ní àwọn ilẹ̀ Yorùbá. Wọ́n gbọ̀n wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ láti lè lé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí kúrò ní ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ti wá ń jẹyọ pẹ̀lú bí àwọn Fúlàní yìí bó ṣe ti ń ṣọṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún ṣọṣẹ́ ní àwọn apá ibìkan náà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ apá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà, pẹ̀lú bí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí bí ó ṣe ti ráwọ́ tó ọ̀kan lára àwọn apàṣẹ àwọn alákatakítí ẹ̀dá ọ̀hún ní ìpínlẹ̀ Enugu. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó arákùnrin yìí pẹ̀lú àwọn ohun ìjagun lóríṣiríṣi bíi ìbọn bíi AK-47 àti àwọn páàdì ọta ìbọn tó jẹ́ ti AK-47 tí ó ní àwọn ọta ìbọn tí ó jẹ́ 133 nínú, ìyẹn 37 ọta ìbọn tí wọ́n sì tún gbà á ní ọwọ́ rẹ̀ látàrí wípé ó jí àwọn ènìyàn kan gbé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dọdẹ rẹ̀ ní ìpínlẹ̀ Enugu, kó tó di pé wọ́n ráwọ́ tó ní àná tí í ṣe ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2026 èyí tí a wà yìí. Bákan náà ni ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe adelé igbákejì ọ̀gá àgbà fún ẹ̀ka ìbára ìlú sọ̀rọ̀ níléeṣẹ́ ọmọ ológun, èyí tí ó fi síta ní àná tí í ṣe ọjọ́ Ajé ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2026, ìyẹn Ọ̀gágun Ọlábísí Ọlálékan Ayẹni, èyí tó fi síta wípé àwọn dọdẹ arákùnrin yìí láti ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2026, èyí tó ti jí àwọn ènìyàn kan gbé ní agbègbè Udi ní ìpínlẹ̀ Enugu, kó tó di wípé wọ́n ráwọ́ tó ọ̀kan lára àwọn ìsọmọgbé arákùnrin ọ̀hún tí ó jẹ́ Fúlàní tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Enugu. Ẹni tí wọ́n wá ráwọ́ tó ọ̀hún ni wọ́n fín lápè tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífùpọ̀ kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní ṣe àpatẹnujẹ́wọ́ wípé kí wọ́n ṣe òun jẹ́jẹ́, kó tó di pé ó sọ ibi tí ẹni tí í ṣe apàṣẹ wọn ibi tí ó wà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé kó tó di wípé wọ́n dé ọ̀dọ̀ rẹ̀, ó ti fẹ́ sá lọ kúrò ní ìpínlẹ̀ Enugu, ṣùgbọ́n wọ́n padà mú un tí wọ́n sì bá owó tí ó jẹ́ $1,000 ní ọwọ́ rẹ̀, èyí tí àkójọpọ̀ rẹ̀ jẹ́ 7,805,900 náírà, ìyẹn ₦785,900, èyí tí wọ́n bá ní ọwọ́ rẹ̀ nínú igbó kìjikìji kan tó wà ní agbègbè Umuchingu Ujenike ní ìpínlẹ̀ Enugu, kó tó di pé wọ́n ráwọ́ tó. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí ni wọ́n tún dọdẹ rẹ̀ lórí wípé ó ti pa àwọn ènìyàn nípakúpa ní ìpínlẹ̀ Enugu, kó tó di pé ikọ̀ ọmọ ológun ti Udoka kó tó di wípé wọ́n rí ọwọ́ tó tó sì ti mú lọ sí àkàtà wọn. Bákan náà ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Fásányàmá, ní apá ẹkùn àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí ni wọ́n ti gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé yìí tí a tún mọ̀ sí Fúlàní agbébọn apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí wọ́n lé ní 240, ìyẹn 240, tí wọ́n kóra wọn jọ láti ìpínlẹ̀ Kebbi wọ ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbéná kojú àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní agbègbè Makuku ní ìpínlẹ̀ Kebbi. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ẹnìkan tí ó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Fuad Bello ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún ni wọ́n kóra wọn jọ, tó sì di wípé wọ́n sì ń ṣiṣẹ́ ní ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n jẹ́ 240 níye. Àwọn ènìyàn yìí ni wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ìpínlẹ̀ àti àwọn ìlú tó wà ní ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Zamfara kó tó di pé wọ́n ta Iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lólobó kó tó ipá àwọn ikọ̀ ọmọ ológun ti Fásányámá ti orí ilẹ̀ tó fi mọ́ ti ojú òfurufú wọ́n gbéná kojú àwọn tí wọ́n jẹ́ kọlọ̀rọ̀ sí ẹ̀dá àdàlúrú ọ̀hún tí wọ́n jẹ́ 240, ìyẹn 240 ọ̀hún, tí wọ́n sì gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú ara wọn ní àná tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí, èyí tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wò tí ì sọ kankan lórí àbábọ̀ ìgbépẹ́rẹ́gì kaná ọ̀hún pẹ̀lú bí àwọn igun méjèèjì wọ́n ṣe gbé pẹ́rẹ́gì kaná. Wọn ò tí ì sọ kankan lórí àbábọ̀ rẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn tó wà ní agbègbè náà ni wọ́n ti ní ìkáyàsókè pẹ̀lú ìbẹ̀rùbojo lórí iye àwọn tí wọ́n kóra wọn jọ ọ̀hún tí wọ́n fẹ́ máa domi àláfíà ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Zamfara tó fẹ́ máa dà láàmú. Ṣùgbọ́n ohun kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá ń sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí tó, kí ló dé tí àwọn tí wọ́n jẹ́ olórí wọn, tí wọ́n jẹ́ ìkan alẹ́nulọ́rọ̀ láàrin ìlú, tí wọn ò fi pẹ̀tù sí wọn nínú, àti wípé wọ́n rí orílẹ̀-èdè míì lọ pẹ̀tù sí nínú, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà wọn ò rí wọn pẹ̀tù sí nínú? Kí ló fà á tí ọ̀rọ̀ yìí fi ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Àti wípé ìgbésẹ̀ wo gan ni àwọn tí wọ́n jẹ́ ọba aládé ní ilẹ̀ Yorùbá èyí tí wọ́n gbé? Ṣé kìí ṣe wípé wọ́n ti fẹ́ máa finá sórí òrùlé sùn? Torí wípé bí àwọn tí wọ́n jẹ́ Fúlàní darandaran tí wọ́n tún ti sọra wọn di darandaran yìí, tí wọ́n sì tún jẹ́ ajínigbé apanilẹ́kúnjayé, bí wọ́n ṣe ń wọnú àwọn oko ní ilẹ̀ Yorùbá tí wọ́n jí àwọn àgbẹ̀ gbé sá lọ sínú igbó, tó sì ń béèrè òbítíbitì owó ní ọwọ́ àwọn ènìyàn, ṣé kìí ṣe wípé wọ́n ti ń kọ lẹ́tà sí ibi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ àti yàn ohun ọ̀dá ní ilẹ̀ Yorùbá? Kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá, kí wọ́n ronú sí ọ̀rọ̀ yìí dáradára, torí wípé ogun àwítẹ́lẹ̀ ni kì í parọ́ ìyẹn fún arọ tó bá gbọ́n. Pẹ̀lú bí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí ó ṣe ti ń súnmọ́ etílé yìí tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta èyí tí ó ń bọ̀ ní ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí, oríṣiríṣi ìpolongo ìbò ni ó ti ń lọ, tí oríṣiríṣi ojú ìwòye ni ó sì ti ń lọ lórí àwọn ìpolongo ìbò tí ó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bí fọ́nrán kan tí ó ṣe ń lọ káàkiri lórí ayélujára níbi tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn ẹgbẹ́ òṣèlú tó ń léwájú jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, bí ó ṣe ti ń pín àpò ìrẹsì àti búrẹ́dì fún àwọn ará ìlú ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ Àbámẹ́ta ní ìlú náà. Fọ́nrán ọ̀hún ni wọ́n ká sílẹ̀, èyí tí wọ́n sì ṣàfihàn rẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ìkàn alẹ́nulọ́rọ̀ láàrin ìlú ni wọ́n sọ àwọn ọ̀rọ̀ wípé báàgì ìrẹsì yìí ni ó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n tún pe orúkọ rẹ̀ ní Ambo. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìrẹsì yìí àti búrẹ́dì yìí ni ó wá láti ọ̀dọ̀ Ambo, kẹ́ ẹ bá fi lè tètè mọ̀ ẹni tí ẹ tẹ̀ ìka yín fún tó bá ti di ọjọ́ Àbámẹ́ta. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé búrẹ́dì ọ̀hún ni wọ́n kọ orúkọ sí lára, tó sì kọ Bọ́lá Oyèbámijí, ẹni tí í ṣe adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó sì ń pín fún àwọn ènìyàn ní ìlú Òṣogbo. Bákan náà ni ìròyìn ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ pé oríṣiríṣi ojú ìwòye ló ti ń wá láti ọ̀dọ̀ àwọn ará ìlú, nígbà táwọn kan sì ti ń tẹnu àbùkù wọ́n ti fi ń kan bí wọ́n ṣe ń pín ìrẹsì àti búrẹ́dì ọ̀hún fún àwọn ará ìlú, tó sì tún jẹ́ kó di mímọ̀ pé èyí gangan ni ó tàbùkù bá ohun tí à ń sọ wípé wọ́n fẹ́ paná rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé kí wọ́n máa fi bí èrúra ìbùkún ní ọ̀rọ̀ ń ṣe jẹ́ ní àárín ìlú. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn àjọ kan èyí tí ó jẹ́ àjọ ìlú àti àwọn ará ìlú, tí wọ́n sì tún jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ́ òun òṣì ló mú kí àwọn ará ìlú kí wọ́n máa gba ìrẹsì àti búrẹ́dì ọ̀hún lọ́wọ́ wọn. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé nígbà tí wọ́n bá ti gba ìrẹsì àti búrẹ́dì yìí tán ní ọwọ́ wọn, ìjọba ni ò ní lè ronú jinlẹ̀ láti lè fi paná ìṣẹ́ òun òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń fi ebi àti ọ̀dá gẹ́gẹ́ bí irinṣẹ́ kan láti fi jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyà, nítorí wípé wọ́n mọ̀ wípé ní àsìkò ètò ìdìbò, ohunkóhun tí wọ́n bá fún wọn ni wọn yóò gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn. Bẹ́ẹ̀ náà ni àwọn kan ni wọ́n tún sọ wípé ìyẹn ò kan àwọn, kí àwọn sáà ti gba ìrẹsì àti búrẹ́dì, ìyẹn ò sọ wípé kí àwọn dìbò fún ẹni tí ó gbé búrẹ́dì ọ̀hún wá tàbí káwọn má dìbò fún un. Bákan náà ni àwọn kan tún tọ́ka rẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Accord, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, ni òun náà tún pín ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá fún àwọn ará ìlú láti lè fi ra ìbò wọn, tí àwọn kan sì tún búra lórí wípé bí àwọn ò bá ti di ìbò Fún ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gómìnà Adémọlá Adélèké, kí gbogbo ègún èyí tí ó wà nínú Bíbélì kí ó máa bá àwọn. Àwọn oríṣiríṣi ìlànà ìpolongo ètò ìdìbò ni ó ti ń lọ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí ètò ìdìbò ọ̀hún yóò ṣe máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Plateau, wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó ẹni tí í ṣe olùṣọ́ àgùntàn kan pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì lórí wípé wọ́n ń gbìdánwò láti jí àwọn ìyàwó bíṣọ̀bù kan èyí tí ó jẹ́ gbajúgbajà ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau. Àwọn afurasí ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó látàrí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe ti wu ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ láti lè fi gbọ́ láti ọ̀dọ̀ àwọn ará ìlú lórí bí àwọn tí wọ́n jẹ́ afurasí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún bí wọ́n ṣe ń gbìdánwò láti jí àwọn ìyàwó bíṣọ̀bù tó wà ní ìpínlẹ̀ Plateau ọ̀hún láti jí gbé. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó àwọn afurasí yìí ní nǹkan bíi aago 2 kọjá ìṣẹ́jú 10 ní ọ̀sán ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026 yìí, nígbà tí ẹni tí í ṣe olùṣọ́ àgùntàn náà tí ó jẹ́ ẹni ọ̀wọ̀ ọ̀hún ni ó jẹ́ ẹni ọdún 42, ìyẹn 42, tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹni ọ̀wọ̀ Hasan Yunisim Mija, tí ó wá láti agbègbè Tudun-Wada ní apá àríwá ìlú Jos. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ẹni tí í ṣe ẹni ọ̀wọ̀ Míjà ọ̀hún ni ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú sájẹ́ǹtì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Evra Sunday, tí ó jẹ́ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ni ẹnìkan náà tí òun náà tún jẹ́ OS Usman Khalid, tí òun jẹ́ ọmọ ológun orí omi ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti wá lẹ̀dí àpò pọ̀ láti jí àwọn ìyàwó bíṣọ̀bù yìí gbé, ṣùgbọ́n àkàrà ti padà tú sépo mọ́ wọn lọ́wọ́. Àwọn ọmọ ológun yìí ni wọ́n wà lábẹ́ ikọ̀ ọmọ ológun ti Enduring Peace ní ìlú Jos, ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé bíṣọ̀bù Ephraim Gonden àti bíṣọ̀bù kan èyí tí òun náà ti fẹ̀yìntì tí orúkọ rẹ̀ ń jẹ́ Bishop Benjamin Kwashi ni àwọn tí wọ́n jẹ́ afurasí yìí ni wọ́n fẹ́ jí ìyàwó wọn gbé ní apá gúúsù ìlú Jos ní ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ti ṣàfihàn rẹ̀ wípé wọ́n ti ráwọ́ tó àwọn méjèèjì yìí, tó sì ti mú wọn lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí rẹ̀. Nígbà tí wọ́n fi kàn sí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, ìyẹn Alfred Alabo, ní kò tí ì sọ nǹkan kan lórí àwọn ọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo akitiyan láti kàn sí i ni ó já sí pàbó, tí kò sì tí ì dáhùn sí ìbéèrè kankan láti ọ̀dọ̀ àwọn oníròyìn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni ó ti ráwọ́ tó olùṣọ́-àgùntàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Mákindé, tí gbogbo ènìyàn mọ̀ sí Pásítọ̀ Kenny, nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó lu àwọn èèyàn kan ní jìbìtì mílíọ̀nù lọ́nà 2.5 náírà, ìyẹn ₦2.5 million, tí ó sì gbà á lọ́wọ́ àwọn ènìyàn 18, ìyẹn 18, ní agbègbè Ṣàjẹ́ àti Àdátán ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé ìjọba ti ń ṣètò kan láti rán àwọn ènìyàn lọ sí ìlú Jerusalem, èyí tí ó sì tún sọ fún wọn wípé ìjọba ó tún fún wọn ní mílíọ̀nù lọ́nà méjì méjì náírà. Ó wáá gbowó ọ̀hún lọ́wọ́ àwọn ènìyàn yìí tí ó sì tún sá lọ. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, olùṣọ́-àgùntàn Mákindé ọ̀hún ni ó tún máa ń gbá àwọn ènìyàn pẹ̀lú bí ó ṣe máa ń parọ́ fún wọn wípé òun yóò ṣe iṣẹ́ ìríjú àti ìwẹ̀nùmọ́ tó fi mọ́ àwọn iṣẹ́ kan tó jẹ́ ti ẹ̀mí fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì máa fi ń gbá àwọn ènìyàn tó máa fi ń gba owó lọ́wọ́ wọn. Nígbà tí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yóò máa sọ̀rọ̀, ìyẹn DSP Olúṣèyí Babáṣèyí, ó jẹ́ kó di mímọ̀ fún àwọn tí wọ́n jẹ́ oníròyìn ní ọjọ́ Ajé àná wípé ẹni tí í ṣe ayédèrú olùṣọ́-àgùntàn ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó lẹ́yìn ìgbà tí wọ́n ti fimú fínlẹ̀ tó sì ti ṣe alámì rẹ̀ dé ìpínlẹ̀ Ọ̀yọ́, sì ti ráwọ́ tó nílùú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn bíi oṣù 4 èyí tí wọ́n ti wá fi ẹjọ́ rẹ̀ sùn ní àgọ́ ọlọ́pàá kan tó wà ní agbègbè Ọbántòkò ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó arákùnrin náà ní nǹkan bíi aago 5 kù ìṣẹ́jú 15, wípé wọ́n ti ráwọ́ tó arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Pásítọ̀ Kenny ọ̀hún ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé níwọ̀nba ìgbà tí wọ́n bá ti parí gbogbo àwọn iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe nípa arákùnrin ọ̀hún ni wọn yóò mú ọ̀rọ̀ rẹ̀ tọ̀ àwọn adájọ́ lọ láti lọ gba ìdájọ́ tí ó yẹ. Arákùnrin ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbowó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 2.5 náírà, ìyẹn ₦2.5 million, lọ́wọ́ àwọn ènìyàn 18 ní agbègbè Ṣàjẹ́ àti Àdátán, èyí tí ó sì sọ fún wọn wípé òun fẹ́ rán wọn lọ sí Jerusalem láti pàṣẹ ètò kan èyí tí.
Tí ìjọba èyí tí ó ti gbé kalẹ̀, àti pé ìjọba náà ni ó tún fún wọn ní mílíọ̀nù lọ́nà 2 2 náírà fún èèyàn kọ̀ọ̀kan èyí tí ó bá sanwó ìrìn àjò lọ sí Jerusalem náà.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.